والفضل والعلا تباركت تؤتي من تشاء وتمنع. تباركت تؤتي من تشاء وتمنع.
Bọ́sẹ̀ ló sọ bẹ́ẹ̀, ó ní lákàlẹ̀ Hamudu.
يا ذا الجود.
Ó ní ọpẹ́ fún rẹ Ọlọ́run ọba, ọba àwo ni?
يا ذا الجود.
Ọba tí tani lọ́rẹ, gbogbo ẹ̀dá kiri mú láyé. Gbogbo tí èèyàn ní téèyàn fi mú láyé lẹ́lòmíì ní ọkẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ìyanjú, oníyànjú sì ni, kódà wọ́n tún bí dá.
Allah.
Àmọ́ yóò sáré pé wọn gẹ́tì ẹ̀ náà ni yóò sọ ẹlòmíì àníwá èmi pé sírò òun òun ní gẹ̀ẹ́tì ẹ̀ sá kò wọ́ Ọlọ́run kọ gẹ̀ẹ́tì ẹ̀ ni.
لك الحمد يا ذا الجود.
Ẹlòmíì ò sì níyànjú tó nǹkan, ó sì rí ọwọ́ ní lákàlẹ̀ amúdù azali jude. Ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba àwo ni? Ọba tí tani lọ́rẹ. Ọlọ́run lọ́bọ rẹ, òun lọ́bọ ọlá, òun ní fẹ́ ní báwù.
والفضل والعلا.
Mẹ́tẹ̀ẹ̀tọ̀ wá jọra wọn. Alijud, ọ̀rẹ́ ìta ní jẹ́ bẹ́ẹ̀.
والفضل.
Àlìfọ́dílù, ọlá nìyẹn.
والعلا.
Gíga nìyẹn. Nítorí fi mọ̀ pé ẹlòmíì lówó àmọ́ kì í sọlá.
Allah.
Ọ̀tọ̀ lọ́lá.
Tọ́lówó.
Ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ ní gíga. Gbogbo ọba kí lówó.
Allah.
Àmọ́lá ni.
Allah.
Gbogbo olówó kó sì lè dọba. Bọ́lọ́wọ́ ṣe wá wà tóní tá a máa pè lólówó, ó rí pé tí wọ́n bá fẹ́ ṣèròyìn àbí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ rẹ̀, bó ṣe wò ó tó láyé, businessman wó pè, wọn ò ní pè lọ́ba. Bó ṣe wá lówó tó, kódà ó lè jọ òun ní máa sọpọ́ọ̀tì básìkò òṣèlú bá dé, a sọpọ́ọ̀tì gọ́fúnà, a sọpọ́ọ̀tì ẹlòmíì, a kó kalẹ̀ fún wọn àlà nítorí ẹ̀pẹ́ ọ ní
Gómìnà.
Gómìnà. Bó ló ṣe wá tó wọ́n bá ṣe tó òun kò dàbí gómìnà bí pírẹsidẹ̀ntì, gíga nù.
لك الحمد.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni lọ́bàrí àyà kan náà, Al-Qur'an àyà kan náà ni àmàkàsọ̀ mẹ́ta ni ó ní wá kúrú fi
في الكتاب إدريس إنه كان صديقا نبيا ورفعناه مكانا عليا.
Ó ní bá mi rántí inú tíra àwọn tíra
في الكتاب إدريس.
Tíra Ìdírísà.
إنه كان صديقا نبيا.
Ó ní Ìdírísà yẹn Sídíkà, olóòótọ́ ní Ìdírísì.
نبيا.
Ọjọ́ àtòrí ẹ̀sìn lànàbì.
ورفعناه مكانا عليا.
Wọ́n ní wàrà fà náà, àwọn Ọlọ́run la gbé ga màkánà, agbéga síbo màkánà àlìyà ètò ga ọ̀tọ̀ ní rọ̀fà.
مكانا.
Ọlọ́run ó promote yàn, ó promote ẹlòmíì láyé kò ní sọ.
Allah.
Ìsọ ni wọ́n ń pè ní màkánì, kéèyàn ó ní sọ. Níbo la fẹ́ trace rẹ sí? Níbo ṣọ́ọ̀bù rẹ? Níbo lọ́fíìsì rẹ? Níbo kọ́mpìnì rẹ? Níbo lórí pàtì ẹ gan láyé yìí? Níbo mọ́sálásì rẹ?
عليا.
Màkánà nù kí wá ṣe gbẹni tá a dáyé rẹ ló tóbi.
Allah.
Ètò ìmọ̀pọ̀ yàtọ̀tọ̀ ni pé o lè fi máàmù ráàtì bí
Òwe ti jẹ́.
kó o sì wé ìmáàmù Jamiu, ẹni tí wọ́n ń sọ pé wà múrí alákàbí sọ̀lá.
بالصلاة والصبر عليها.
Ọ̀rì kẹ́límà
وأمر أهلك بالصلاة.
Kọ̀kọ́já fámìlì ẹ̀ ọ̀lẹ́ èèyàn níjà sí ìmáàmù ráàtì bí. Ọba ti kọ́ ọmọ rẹ àti ìyàwó rẹ jọ, òwò náà di ìmáàmù nù, kí ni fìtínà oníbẹ̀mí lẹ́yìn oníṣìí.
وأمر أهلك.
Ẹbẹ́ nìkan náà ló kó gbogbo fámìlì rẹ̀ kó wọn jọ wà múrí aláka ó wà fún ẹni tó jẹ́ ìmáàmù rẹ̀ àyímà ìmáàmù Jamiu. Ó lè wíwé ìmáàmù Jamiu kọjọra wọn. Ìmáàmù Jamiu òun ni anabi Ibrahima, kódà tí má tànà Ibrahima tún ju ìmáàmù Jamiu lọ.
Bí ìmáàmù Jamiu ṣe tó òun, irú ìmáàmù tí Ànábì Ibrahim tọ́lọ́hún sọ pé wà sí kútàdá kò lè jẹ́ ń bọ̀, kò lè jẹ́ ìmáàmù Jamiu lọ́fẹ́ yẹ kí wàá lọ pọ̀ tó yìí wù.
Ànábì Ibrahim. Ibrahim
Lérí bá ṣe tó lérí ni ó ṣe fọ, má máa gbin mọ́ tí wàhálà bá ń bọ̀, ọ́ máa tì í náà nì. Ó sì máa gbin ọmọ á gbin pé irú èwo lélẹ́yìí bá wọ́n bá fẹ́ máa gbin kó láyé kó ọ̀lọ́dà tí wọ́n ń gbádùn láti àmọ́ ayé yìí ayé tá a máa ń fà ní.
وإذ ابتلى إبراهيم ربه بكلمات فأتمهن قال إني جاعلك للناس إماما قال ومن ذريتي قال لا ينال عهدي الظالمين.
Ìmáàmù tànà Ibrahim wọn kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Lọ́jọ́ tí ìdí nàná Ibrahim náà pọ̀ tó bá wọn àfa pọ̀ irú àfa àwọn àfa àti sí ara ń fẹ́ jẹ́ lọ́jọ́ fìtínà wọn pọ̀ láyé tó ní ìmú lọ́bí alẹ́ ajíbàrúkà ibi wọn ń lọ òun ni. Nígbà ọfẹ́ kí n sọ́dà àwọn àfa àwọn àfa tí ẹ̀yìn àfa àwọn àfa títà rẹ̀ ò ní parẹ́ tó kọ̀ rẹ̀ ò ní parẹ́ ádámà ájọ mú nǹkan lẹ̀ o. Bàbá náà dẹ̀ wọ́rí ọ ṣe sacrifice to the core. Sacrifice wọn tí wọ́n fi wọnú kòtò báyìí ni wọ́n ṣe sacrifice fọlọ́hún. So irú ìmáàmù tànàbí Ibrahim yẹn nígbà tó parí assignment
إبراهيم ربه بكلمات فأتمهن.
Ọlọ́run nígbà tó pé ó pe assignment rẹ̀.
قال إني جاعلك للناس إماما.
Ọlọ́run ní lónìí lónìí òdì mámú èyí tó ti kọjá ìmáàmù Jamiu o.
لا إله إلا الله.
Ọlọ́run lónìí ọdí ìmáàmù ìmáàmù rẹ̀ ni pé ó ti da síwájú àwọn ẹ̀dá láyé, ó da síwájú àwọn ẹ̀dá láyé àti da síwájú àwọn èèyàn láyé èsè nǹkan tó yí sí èso.
جاعلك للناس جاعلك للناس إماما قال ومن ذريتي.
Alágbà ń bá lo fast brain. Òun ti wo bí arìnrìn àjò yẹn ti ń bọ̀ pé síbẹ̀ àwọn àmì ló ṣe tún rìn ní. Tó o bá ti ń rìn nìkan máa fi tọmọ kún o.
Kọ́mọ dákẹ́.
Má dá wàhálà lẹ̀ fọmọ tó bí o. Òun ti wò ó pé síbẹ̀ náà àmọ́ yìí ló tún rìn.
قال ومن ذريتي.
Èmi nìkan tí mo fẹ́ kó o ṣe ní ìmáàmù o. Wọ́n tèmi nìkan lásìwájú wà mí sòrí yàtí. Àtàrọ́mọdọ́mọ mi náà ní ká máa já síwájú tá kí á mọ̀ ó fi dé.
قال لا ينال عهدي الظالمين.
Ọlọ́run ni wọ́n gbà á fún ọ. Ẹyọ kan ní nígbà. Láti sọ̀rọ̀ mí, èyí bá jẹ́ alábòsí nínú wọn. Kò ní dì máàmù.
Onídépò ń.
Kò ní dépò máàmù. Àná Ibrahim wá farabalẹ̀. Táwọn anábì wọn bá dẹ̀ gbọ́rọ̀ lẹ́nu Ọlọ́run, wọ́n lọ digest ẹ̀. Wọ́n wá wò pé alábòsí
Inú ilé òun.
nínú ilé mi. Kí ló bí àbòsí? Òun ló wá sàsáímẹ́ǹtì òun ó dàbí ẹ̀sẹ̀ pé tó fàbòsí òun ni kí ẹsẹ̀kẹsẹ̀ ọ wọnú ilé yìí ká sí obìnrin fẹ́ wọnú ìran wa. Tá a bá ti fẹ́ ṣe bí a bá ti ṣe obìnrin fẹ́ wọlé tó bá ti bíbí kúbi. Ètò àbábọ̀ yìí ọ́ dàrú. Alábòsí òde òun wá sàsáímẹ́ǹtì ọwá lókè ọfọjọ́ òun lé ọ̀lọ́ ń bọ̀ dọjọ́ mi ọba pàtàkọ́kọ́ rẹ yí pé.
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
Pé wọ́n lọ́run.
ربنا هب لنا من أزواجنا.
Ọlọ́run fún wa tawálọ̀ rẹ abúlé anamíní aṣọ àjìnà gbogbo ń tá a máa fẹ́ wọlé nínú ọ̀ràn wa àwọn ọmọ obìnrin tá a fẹ́ èyí tó ọmọ wọ́n fẹ́ èyí tó ọmọ ọmọ wa tí wọ́n máa fẹ́ Ọlọ́run bá mi ṣe wọ́n ní.
وذرياتنا قرة أعين.
Àtàràmọ́tọ́kọ ọmọ wa nínú ilé ìkúrọ̀tà àyínì jẹ́ olùtutù ojú ọmọ ni ọ jẹ́ kí wọ́n jẹ́ má jọ jẹ́ má jẹ́ wọ́n jọ máa pàpà lági wọ́n nílé tí ń bá ń tòrò ọmọ àlebẹ̀ ní ìdàgbà. Ẹ má jẹ́ wọ́n jẹ́ pàpà lági ọmọ o. Àwọn àgbàlagbà àwọn bàbá wọn ọlọ́mọ tí ó da lérú ọlọ́mọ jẹnu rẹ̀ ọtọ́rọ̀ bí ọmọ tí ó da lérú a lè sí bímọ ọmọ àwọn má jẹnu rẹ̀ ọtọ́rọ̀ o.
Torí bẹ́ẹ̀ ni ẹ bá tọrọ àwọn ọmọ kò ní rí kankan ṣe, yóò sì máa darí wọn, ó sì gbà kámú náà ni. Sọ wọn ní ìwọ Ọlọ́run, olùtútù ojú ọmọ ni kò ṣe wọn.
واجعلنا للمتقين إماما.
Wọ́n jẹ́ wọn jẹ́ imam.
المتقين إماما.
Fáwọn jẹ́ aṣíwájú fáwọn àwo alimọ̀tẹ́sìn. Ìmáàmù tiwọn àwọn kọjá ìmáàmù Jamiu.
Allah.
Gíga nìyẹn, ọ̀tọ̀ ní mafa, ọ̀tọ̀ ní makan. Gíga wa ní àlíyá, àlíyá ni kéèyàn jẹ́ imam alikuburo, alifatul kuburo. Gíga nìyẹn ní wọ́n sọ yìí pé.
ورفعناه مكانا عليا.
Makana Lákàlẹ̀ hamudu.
يا ذا الجود والفضل والعلا تباركت تؤتي من تشاء وتمنع.
تباركت تؤتي من تشاء وتمنع.
Ẹni bá wọ Ọlọ́run, wọ Ọlọ́run bó ṣe tó lọ láàrẹ túùtì máa tẹ̀sà, ẹni ó wọ̀ ló fún.
وتمنع من
Wọ́n tẹ̀lé náà máa tẹ̀sà. Ó sì kọ̀fẹ́ lómi, ẹlòmíì máa gbogbo kéwù kò ní sọ. Èyí Ọlọ́run ṣe fún ìmáàmù wa àfa Abdulgani kìí ṣe nǹkan kékeré. Tí a bá wá ronú kan pé "Ah, mo ṣáájọ ẹni tẹ́rẹ̀ ìdí tẹ́rẹ̀, mo mọ̀ lógún ọdún lórí ẹ̀, ọmọ yẹ kí n dúpẹ́, ó yẹ kó dúpẹ́."
لك الحمد.
Nítorí ọpẹ́ ìrántí kéèyàn lè fẹ́ ṣèrántí àṣeyọrí nínú ẹ̀sìn wa, àwọn àfáà ṣàjọ àyà tó tọ́ka sí ní ẹ̀sìn wa pọ̀, àmọ́ màá yà mẹ́ta wa. Ìrántí àṣeyọrí ọdún bẹ, òun ló bí ọdún léyà tá a máa ń pa nǹkan kalẹ̀ à ń rántí kì í pa kàn pa léyà. Ìrántí ìjírá, ìjírá ló mú wa ṣèrántí pé ọmọ yìí ká ṣèrántí bàtà náà fi máa kó Mọ́kà lọ sí Madina. Ìrántí ọdún àjáìbà náà ń bẹ. Mẹ́tẹ̀ẹ̀ta ni Alukurani sọ yìí pé àkọ́kọ́ ni yìí pé ọdún tí wọ́n kọ́kọ́ ṣèrántí. Mo sọ níjó ní ìgbà táwọn Bani Israel tí wọ́n sọ fún Ànàbì Musa tá a rán sí wọn ibi wọn Musa ìjọ òde sọ fọlọ́wọn ọba ọ̀pọ̀ oúnjẹ tó sọ kalẹ̀ láti sámà.
هل يستطيع ربك أن ينزل علينا مائدة من السماء.
Suratul Maida. Kọ́sàn ọ̀pọ̀ oúnjẹ kó sọ̀ kalẹ̀ láti sámà fún wa.
قال اتقوا الله إن كنتم مؤمنين.
Òun wá ṣe wá sí fún wa, ọwọ́ alẹ́ bẹ̀rẹ̀ Ọlọ́run ọba tó apẹ bá gbọ́ Ọlọ́run ọba gbọ́, kò nídìí kẹ́ máa bẹ̀rẹ̀ léyìí.
قالوا نريد أن نأكل منها وتطمئن قلوبنا.
Wọ́n ní mọ̀rẹ́dù káwọn tọ̀ tẹ́sí ẹ̀ lásán ni àwọn kan fẹ́ wo ọwọ́ síbi Ọlọ́run bó ṣe dùn lọ́bẹ̀ tó ni.
وتطمئن قلوبنا.
Wọ́n kàn wó sì lè bá a balẹ̀ pọ́lọ́run lọ́rọ̀ ń ṣẹ́ lóòótọ́.
ونعلم أن قد صدقتنا ونكون عليها من الشاهدين.
Láti lè máa pé òótọ́ lọ̀ ń sọ, ká lè máa wá jẹ́ witness, ká máa jẹ́rìí rẹ káàkiri pọ́lọ́run ọba lọ́bẹ̀ ń ṣẹ́.
قال عيسى ابن مريم اللهم.
Nígbà wọn ti wá ti Yísá débẹ̀, Yísá wá fèsì Ọlọ́run ọba, ó ní wọ́n Ọlọ́run ọba o.
ربنا أنزل علينا مائدة من السماء.
Ká ló sọ pọ́lọ́run ò lè ṣe bíi tàná mọ́. Ẹ so mọ́ Ọlọ́run, ẹ padà sọ́dọ̀ Ọlọ́run, ìjọba rẹ̀ expire. Ọba tí Musa Isa ń bẹ̀ yìí, òun náà ló wà ń bẹ̀ jù sí. Ọba yẹn náà lànàbì Musa bẹ̀, òun náà ni òun lànàbì Nuhu dé bá, òun lànàbì Ibrahima dé bá, òun lànàbì Muhammad dé bá, òun lànàbì Adamu àkọ́kọ́ dé bá, kèétí kúrò lórí ìjọba dì sí i. Báwa náà bá lè ní sìkámà tá a sì ní ìmánì àtàfaradà bí wọ́n ṣe ní ee mẹ́rẹ́kù tó ṣe fún àwọn ètàn lọ́wọ́ rẹ̀, ó lè ṣe mẹ́rẹ́kù nu ayé tiwa náà. Ah, ó ní wọ́n lọ.
ربنا أنزل علينا مائدة من السماء.
Ó sin Ọlọ́run ni, tó o bá sìn Ọlọ́run, ọmọ ẹgbẹ́nu tiẹ̀ náà sọ̀rọ̀ tó lè máa sọ pé tí mo fẹ́ ni kò ṣe tí ó sì ṣe, tó bá ti fara dà á fún débẹ̀.
أنزل
Á sì ó ní Ọlọ́run ní ìsìn, mo fẹ́ kó sọ ọkùn oúnjẹ kalẹ̀ láti sámà ní ìsìn.
تكون لنا عيدا لأولنا وآخرنا.
Tó bá ti wá ṣe bẹ́ẹ̀, a máa wá sẹlẹ̀bírẹ́tì ẹ̀ nítorí àṣeyọrí kan ni o ò ṣe fẹ́ nìkan síwájú mi rí.
لأولنا.
Tọ́ba tí wàá ṣe bẹ́ẹ̀ yọmọ wá di ìdá.
إلى لأولنا وآخرنا.
Wọ́n máa jọ́dún fáwọn ẹni àkọ́kọ́ wa àtàwọn tí ń bọ̀ lẹ́yìn.
وآية منك.
Wọ́n máa jámì látọ̀dọ̀ rẹ lọ.
وارزقنا وأنت خير الرازقين.
Ó sì pèsè àrísìkí pẹ̀lú ẹ̀. Àǹtà àìrọ̀sìkì ọ̀kanu nínú àṣeyọrí tí wọ́n rántí láyé. Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀ òun lọ́dún léyà tá ń pa. Kò sí tọ́jà máa pa léyà, àṣeyọrí kan là ń rántí lọ sí Suratu Sọfáàtì kọ́.
ولما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى.
Anabi Ibrahim àti Ismaila látara kọfẹ́ bùn Ibrahim lọ́mọ, ó bùn ní Ismaila. Àdéhùn sì wà láàrin pẹ̀lú Ọlọ́run kò bùn máa bùn ọ nǹkan yóò wò ó ni ń jò orí kò ní jòkó tì ọ́. Ọ̀tọ̀ ní kéèyàn ọ̀rọ̀ ma, ọ̀tọ̀ ní kọ́ mọ́ ó jòkó tì ní, ọ̀tọ̀ ní kọ́ mọ́ ó sinmi. Ọlọ́run farama ẹni ojú ń pọ́n bọ́ kọ̀ǹdíṣàn tó bá gbé náà ní ọgbà. Àmì onímọ̀ pé ilẹ̀ ìgbè sùn làwọn tí wọ́n sì rìn láyé tójú pọ́n ní ó lọ láyé, àmọ́ tó bá ti lè rí o láàrin ọdún 5 lọ yóò lọ dà ọ̀dà ọ̀dà ilẹ̀ ti mọ́ àlẹ́ ìsàsúwò yìí ilẹ̀ ti mọ́ tán. Ibrahim ní Ọlọ́run kò ṣe nǹkan kan, ọjọ́ wa lọ, Ismail abẹ́rẹ́ sí ní dàgbànú rẹ̀ ti ń dùn, Ọlọ́run wa rán létí pé o ti gbàgbé.
ولما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك.
Bàtà láyé òye para tọ̀ ó di kó pọ̀ ọmọ kalẹ̀.
إني أرى في المنام.
Ẹ̀kọ́ kanu lára àwọn anábì Ọlọ́run. Ọmọ tó bí ìwọ lọ́lọ́run fi ta lọ́rẹ lóòótọ́, àmọ́ gbogbo àná kọ́ ọmọ wa pé bàbá rẹ̀ àbẹ́rẹ́ ibú ni ọdún bá fẹ́ ṣe ní ó ṣe ọgbà mọ́nà. Ó sì tẹ̀ dáhùn, ó pé jókòó ọba dámọ̀nà bọ́ ọ fẹ́ lọ ilé ẹ̀kọ́ kan náà ni mo fẹ́ ọ kẹ́kọ̀ọ́ yìí torí àṣeyọrí lọ́jọ́ ọ̀la. Dákun, ok, dájẹ́ bá ti ní fẹ́ tẹ́ fẹ́ nìyẹn màá ṣe bí kankan náà lọ fi ó ṣe ni bí kọ́ọ̀sì kan ló wù ú ni wọ́n ti rí pé kọ́ọ̀sì ní ó pé rẹ̀ ó ní ó pé lérí ibú ni ọ sí ìyá rẹ̀ ní ó sanwó ní lómi ní sanwó hàn kọ́ọ̀sì tó fẹ́ lọ sí yìí dà, àmọ́ mo rò pé a ní ibì kan báyìí inú ẹbí wa, nǹkan báyìí ó sì wúlò tó ọba lè lọ sí ọba àdámọ̀ràn. Anabi Ibrahim kọ́ wa pé a sì ti ọmọ dáhùn ni.
Ya bunayya.
Wọ́n ní wọ́n ọmọ mi wọ́n dé kí ní ṣe.
إني أرى في المنام أني أذبحك.
Ọlọ́run lè mọ̀ fa. Mo rí pé ń dú ọ.
فانظر ماذا ترى.
Àwọn anabi Ọlọ́run bí má ni wọ́n lè pẹ̀lú Ọlọ́run ọba dé. Ọlápẹ́ anabi ni Anabi Ibrahim Ismaila náà ẹ̀jẹ̀ anabi wọn fi bí. Bọ́sẹ̀ wọn bàbá rẹ sọ bẹ́ẹ̀ fún ó ti họ́jọ́ kejì pé pàdé olórí màmí bílẹ̀ bá mọ́ ẹ̀dẹ̀ mọ́bímọ́ lórí ibú ni.
فانظر
Ọbẹ̀ fi mi ṣe sacrifice ayé ẹ̀.
ترى.
Súnmẹ́là ní Ọlọ́run ní.
فانظر ماذا ترى.
Bọ́bá wo kẹ́lìmọ̀ bàǹsùn máa sátàrà a gbọ́dọ̀ pé nǹkan kan sọ Ọlọ́run lè mọ̀. Àwọn gbọ́dọ̀ wọn pé ẹ̀ bá ní bàbá àtọmọ ẹ wò tí ìṣẹ̀lẹ̀ láàrin bàbá àtọmọ.
قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين.
Ó bàbá mi èyí ń lẹ̀ tún pè mí kalẹ̀ fún ẹ̀kọ́ fún ọmọ rẹ náà nù. Tó bá ń bàbá rẹ tó bá kún ọ lé tó fọ̀rọ̀ lọ ẹ má tún lẹ́nu ọ̀rọ̀ mọ́. Ngbé dáàdi ìfẹ́ tí wàá wí níbẹ̀ tí no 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 ọ̀rọ̀ yóò lè wọ́ ọ̀lẹ́ wa ókè. Ọkùn ọlé ni ọyẹ kọ́pọ̀ láṣẹ ni. Ní tó bá ti wá fi kún ọlé tó kù ní pé gbogbo tẹ́ ẹ bá fẹ́.
افعل ما تؤمر.
Ọ̀rọ̀ tí Ismaila sọnù o, ó ní ìfọ̀ àlùmọ́tòmọ̀ ó wà bá mi ní tí wọ́n pọ̀ láṣẹ wù ṣe é. Ẹ̀mí àwọn ni ọgbà o. Ó ní ìfọ̀ àlùmọ́tòmọ̀ ní tí wọ́n ní o ṣe òun ṣe bàbá mi kí ló tún wá ń dúró dé.
ستجدني إن شاء الله من الصابرين.
Ó ní kọ́dà tó bá débi tó ti ṣe ìní jàǹpátá táànù mi ó fi wá sí ọ. Àánú bí rárá ọ̀rọ̀ bá mi mìíràn sọ̀bìrì tí jupájú sẹ́lẹ̀ fọlọ́run.
فلما أسلم وتله للجبين.
أسلم. Kéwù kẹta nu. Ọlọ́run yìí sálábòsí. Ọ̀rọ̀ náà gbà ẹ́ nìkan lọ́yẹ kọ́ sọ. Àmọ́ rí pé tẹ̀sílímù yẹn Láàrin bí Ibrahim ṣe ṣe fún Ọlọ́run, bẹ́ẹ̀ ni Sumaila ṣe lójú olùfàlà máa.
فلما أسلما وتله للجبين.
Nígbà tí bàbá àtọmọ Asílàmá tá a méjèèjì ti gbà fẹ́mi Ọlọ́run tí wọ́n ti gbà fẹ́mi Ọlọ́run.
وتله للجبين.
Ó kò kí Ibrahim ọmọ Musmaila lọ bí tí ó ti pa.
وناديناه أن يا إبراهيم.
Ọlọ́run ní èmi èyí ṣèkà. Èmi ṣàpàyàn mọ́kàn tẹ́sí ìmánì yìí wò ni. Àyín sì wá jọ pa kódà ní ìbímọ rí dépò wà ní kọ̀mọ́ bí ṣe ṣe ni.
وناديناه
Tí mo ti fi dùn ọ́ nú kí n tún wá fi bọ́ nú jẹ́. Ọlọ́run nígbà tí Ibrahim mú débi tí ó ti pa.
وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا.
Ọlọ́run ó tó, ó tó. Ibrahim kọ́ni sọ̀dọ̀tà rúyà aláàárẹ̀ òun ó ti ṣe kò ní ìdíkọ̀ ṣẹ̀ṣẹ̀ pamọ́.
إنا كذلك نجزي المحسنين.
Ọlọ́run ní okú ọmọ ṣe.
إنا
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni rẹ́sẹ̀ṣẹ̀ náà ló ṣe wọn ọ̀jà níyàn.
إن هذا لهو البلاء المبين.
Àwọn Ọlọ́run ló ti wá. Ọlọ́run náà máa tóun bá fi kàn wá tí ọ̀dà. Ó ní bàbá olùmọ̀bíìn àdáwò ni mùsíbà ni ọmọ tí mo fún ọ kí ní kọ́ pa ó lọ́dọ̀ tó tóbi ni.
وفديناه بذبح عظيم.
Nínú àwọn àgbò tẹ́nìkan ò bínú mẹ́ta ni wọ́n, àwọn àgbò tẹ́nìkan ò bí tó wà ọkàn sẹ́yọ ni ọ̀kan nínú ẹ̀ kò wọ́n ò lóyún àwọn òsè kankan fàdé náà òbí súnmi àti Ọlọ́run ẹ̀yà gba àpò yìí fi rọ́pò Sumaila. Àgbẹ̀ ẹlẹ́ẹ̀kejì tó sẹ́wá tẹ́nìkan ò bí òun ni ti ànábì sọ ràkúnmí sọ́ọ́lù òun náà sẹ́wá ni. Ọlọ́run gbà ọ wá fi àgbò yóò fi rọ́pò Ismaila pé má pa Ismaila mọ́, àgbò yìí ni kò pa. Tó o bá ti fẹ́ pọ̀ ọmọ ọ̀pẹ̀ràn o, tó o bá pẹran ọ̀pọ̀ mọ́. Ọlọ́run fi wọ́n sí capsule fìdání fáwọn ẹ̀dá.
وتركنا عليه في الآخرين.
Ọlọ́run ní tàlákìnà yìí náà mo fi ilẹ̀ fáwọn tí ń bọ̀ lẹ́yìn pé mo ọba ti fẹ́ máa pọ̀ ọmọ àwọn ẹran ni wọ́n máa pa lóbi léyà.
سلام على إبراهيم كذلك نجزي المحسنين إنه من عبادنا المؤمنين.
Ìjọba Ọlọ́run dá sínú o ò ní ṣe dáadáa fọlọ́run kọ́lọ́run wá dákẹ́nu. Yóò ṣe rojú ẹni bí yóò rojú ẹni re. Ọlọ́run ní kí ni wàá fi kí ọ. Sọlá.
سلام على إبراهيم.
Ọlọ́run mo fọlá kí ọ. Ọlọ́run mo fọlá kí Ibrahima. Ọlọ́run torí pé Ibrahima yìí.
كذلك نجزي المحسنين.
Ọlọ́run ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ló ṣe ṣe ló ṣe fún mi yóò ti jó èmi Ọlọ́run.
إنه من عبادنا المؤمنين.
Ọlọ́run ní Ibrahima min ibadina.
المؤمنين.
Ọlọ́run àkọ́kọ́ mùmí ní Ibrahima ni.
Allah.
Ń bẹ́ẹ̀ nù àwọn ẹrú atọ́gbà wa gbọ́. Ìsẹ́ni ọjọ́ ni tí wọ́n pa Ismaila mọ́, ó ti dọdún, ó ti di ń tá máa rántí pé ọjọ́ àṣeyọrí kan ni.
Allah.
Ẹlẹ́ẹ̀kẹta ní ìjìrá kọ́ òun. Òun ló bí wàkúl.
ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
Àṣeyọrí bẹ́ẹ̀ bá ṣàṣeyọrí bẹ́ẹ̀ nítorí kèsè sí òjò o. Gbogbo ẹni bá ṣe àṣeyọrí láyé wàláhì sí òjò kọ́. Lọ́dún mọ́ sọ lọ́sẹ̀ tó kọjá wípé tó bá wáyà Al-Qur'ani ọ̀rọ̀ Ànábì Nuhu ò ní gbádùn rẹ̀ àfi kó o ṣe tafsir Al-Qur'an bil Qur'an ló tó lè gbádùn ẹ̀. Bàtí kan sọ fún yá pé inna arsalna
نوحا إلى قومه
mọ̀rán Nuhu àtijọ́ rẹ̀.
أن أنذر قومك من قبل أن يأتيهم عذاب أليم.
Pé kí ni bàbá kìlọ̀ yà fún wọn sẹ́tọ́ lọ́wọ́ bá ránnu kí ẹlẹ́tọ̀ ló tó dé.
قال يا قوم إني لكم نذير مبين.
Nuhu sì ṣe wáàsí fún wọn. Ó ní òjíṣẹ́ ni mo jẹ́ Nasiru Mubin tó fojú hàn.
أن اعبدوا الله
Ètò mo wá báyìí ni pé ẹsẹ̀ Ọlọ́run ọba.
واتقوه وأطيعوه يغفر لكم من ذنوبكم
Ẹ bẹ̀rù Ọlọ́run ọba. Ẹ tẹ̀lé mi tọ́lọ́run rán sí yín. Ẹ bá ti ṣe Ọlọ́run ọba yóò forí jì.
يؤخركم إلى أجل مسمى.
Ọlọ́run ní tètè máa mú yín má yọ lọ yín lára kó mi dọ́jọ́ tí ọjọ́ kù yín bá dé.
إن أجل الله إذا جاء لا يؤخر لو كنتم تعلمون.
Bá kókó bá tó Ọlọ́run ò ní lẹ́yìn kankan yín lára má tẹ́ ẹ bá mọ̀ tó yẹ yín bẹ́ẹ̀.
قال رب إني دعوت قومي ليلا ونهارا.
Nuhu wá sọ fọlọ́run Ọlọ́run ọba.
دعوت قومي ليلا ونهارا.
Bí àbá wa ìmọ̀ àdìgbà ṣe ṣiṣẹ́ yìí nínú òun náà ṣe ó ní mo pa àwọn àjọ mi lẹ́lá, mo pè wọ́n lọ́sàn-án ara, mo pè wọ́n lọ́sàn-án. Kóònù lẹ́lá wọn nàárà ń wọ̀ wá lè gbọ́ yé àfikọ́ padà sí Suratul Ankabut.
ولقد
Ọlọ́run wá sọ yìí pé lákọ́dí.
أرسلنا نوحا إلى قومه فلبث فيهم ألف سنة إلا 50 عاما.
Ọlọ́run ní mo rán Núwà sáwọn àjọ rẹ̀. Núwà wá wà lọ́dọ̀ àwọn àjọ rẹ̀ tó fi ṣe lẹ́lá wa nàárà ní.
ألف سنة إلا 50 عاما.
Ó ní 1,000 years.
Only 50.
50 years péré ló dí tó fi jẹ́ iṣẹ́ náà kó tó lè ṣàṣeyọrí.
ألم
Bó sì pọ̀ tó. Gbogbo iṣẹ́ tó wá ṣe ní 950 years tó padà gbẹ̀yìn ẹ̀ ní pé wà láàmú yẹn sí.
زدهم دعائي إلا فرارا.
Àṣeyọrí ò sí tòsí. Ọ̀nà ẹ̀jìn tó o bá rí pọ́ dàbí ẹni pé orí ìsàjọ. Kó o ronú sí pọ́nrọ̀ mi kọ̀ọ̀kan kì í sábúrú ń bẹ̀. So àṣeyọrí tí Mama Abdulgani ṣe yìí 20 ọdún. Àṣeyọrí kékeré kọ́. Tó ń bá wá ṣàṣeyọrí bá ń tó wá ronú pé àwọn kan wọ́n jọ bí wa. Àwọn kan la jọ kẹ́kọ̀ọ́. Àwọn kan la jọ jáde márkàsì lọ́dún kan náà. Tí bá ń kálukú ká ẹni tó ti kú, ẹni tí ń rìn káàkiri tí èrìbi tí ó sọ ká, ẹni tó sọ ká tó parí lọ́nà yóò wá máa rí i pé
لقد الحمد يا ذا الجود والفضل والعلا تباركت تؤتي من تشاء وتمنع.
تباركت تؤتي من تشاء وتمنع.
Tó bá lọ pé tútí máa tẹ̀sán lọ́lọ́run wà tẹ̀mínáwó máa tẹ̀sán tó wá sì mú sínú tútí.
Alhamdulillah.
Tó fi sínú tútí máa tẹ̀sán tí ò fi sínú tẹ̀mínáwó.
من
Ó tọ́pẹ́.
لك الحمد.
Ó tọ́pẹ́. Èyí tó kù náà ni yóò máa bẹ̀rẹ̀ ọ̀nà pé kó máa dàgbà sí, kó máa dàgbà sí. Ọlọ́run wọlé ọba wa Sheikh Adam.
Ọlọ́run wọlé àbá sí Adam.
Tí ó wọlá yí pé ìjọ wọn kọ́kọ́ fún mọ́sáádà wọn sà ní iye ọmọ náà.
Bẹ́ẹ̀ni.
Bánà ojú méje lọ. Wọ́n sì ju méje lọ. Kọ́dà àwọn òpógún.
Allah.
Ẹ̀ ń bẹ́ẹ̀ nu fáìlì. Àkọ́kọ́ pé wọ́n fọ mọ́sáádà tínú wọn náà dùn jọ́ náà pé hé.
Allah.
Mo rí iṣẹ́ sí i. Tọ́lá àwọn tó síwájú wọn ò ṣe rẹ́.
Allah.
Wòlímọ̀ làwọn máa ń ṣe.
La ilaha illallah.
Àwọn ò ṣe rẹ́. Tí Ádámù ló dé lòún gbé mẹ́tọ̀dù yẹn dé.
Ṣé Adam.
Lọ́lọ́run wá bá wọn bá a débi pé àmùká wa mọ́.
Allah.
Wàláhì àmùká wa mọ́. Èyí tó kù tọ́jà dáwọ́ wa náà kọ́ lọ́wọ́ fẹnu wa sọ kán o.
Àmín.
Ebi àti bá a dé ní Màrìkàsí, a tó ṣe gọ́ọ̀mẹ̀ntì.
Allah.
A tó ṣe gọ́ọ̀mẹ̀ntì odidi èèyàn ni wá. Àmọ́ kọ́ lọ́wọ́ sáfẹ́nu wa sọ kán.
Àmín.
Àwọn náà bẹ̀rẹ̀ ni, ó dàgbà ni, ọba tó ní tí wọ́n dàgbà.
Ǹjẹ́ ọba tó ní kí tí wọ́n dàgbà?
Yóò jẹ́ tiẹ̀ iná dàgbà.
Yóò jẹ́ kí tí ẹ̀yin náà dàgbà.
Jù báyìí lọ.
Jù báyìí lọ.
Tẹnì kọ̀ọ̀kan wa náà yóò jọ dàgbà.
Tẹ́nì kọ̀ọ̀kan náà yóò jọ dàgbà.
Jù báyìí lọ.
Jù báyìí lọ.
Tí bàbá wa Ṣéèkì Yakubu náà ní Ṣakí.
Tí bàbá Ṣé Yakubu náà ní Ṣakí.
Ọba tó ní tiwọn náà dàgbà.
Ọba tó ní kí tí wọ́n náà dàgbà.
Nítorí iṣẹ́ tá a bá ti lè celebrate 60 ká celebrate 50 years kì í ṣe kékeré o.
Kì í ṣe fẹ́ kéré.
Ó dàgbà náà ni.
Ó dàgbà ní.
Gbogbo àìkọ̀ọ̀kan tọ́lọ̀ ń fẹ́ni kọ̀ọ̀kan wa lọ́lẹ̀ sí.
Gbogbo àìkọ̀ọ̀kan tí Ọlọ́run fi ẹnì kọ̀ọ̀kan wa lọ́lẹ̀ sí.
Tá à ń jápọ̀nlé bàbá Ṣéèkì Adam.
Tó ń jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àbá ṣe Adam.
Ó lé wa kún.
Ẹlẹ́yìn ọkùn.
Ọmọdé wa kù.
Mọ́dé wa kú Ọlọ́run.
Ọkọ̀ wa lé.
Kó wa lé Ọlọ́run.
Ọmọ yẹyẹ wa.
Mọ́ ìyá wa.
Kọ́kẹ́ wa.
Ọlọ́run kẹ́ wa.
Ọmọ jẹ wa yá.
Ọlọ́run lé Ọlọ́run.
Kọ́kẹ́ bàbá ṣe Adam.
Ọlọ́run bá kẹ́ bàbá ṣe Adam.
Káwọn tó bí wọn.
Kí àwọn tó bí wọn.
Káwọn àfa wọn.
Kí àwọn àfa wọn.
Káwọn àna wọn.
Kí àwọn àna wọn.
Kí àwọn àna àwọn ọ̀rẹ́ wọn, àwọn alájọṣe wọn.
Kí gbogbo
Gbogbo àwọn olóore wọn ọlọ́mọṣà kẹ́ gbogbo wọn.
Gbogbo àwọn olóore Ọlọ́run kẹ́ wọn.
Allah pẹ̀lú bismillah.
Bá wọn.